Kíjọba òṣèlú tó dé, òun làwa ti ń ṣètò wa nílẹ̀ Ẹ̀gbá.
Òṣèlú
Ìyẹn ló gbóní à ń pa yọ̀bẹ, ọ̀ngẹ́rì yọ̀bẹ, ọ̀ǹdájọ́ kú fún yọ̀bẹ. Iṣu wẹ́wẹ́ ṣe é jẹpo, epo wẹ́wẹ́ ṣe é jẹṣu, àkàbà ó dùn ún gọ̀ká, òtítọ́ lóbìnrin ṣé bá sùn jọkùnrin lọ. Tó bá ń bóbìnrin sùn bíi láyún pẹ́, bíi láyún rin, bíi lárèdè rédè o. Bó o bá ń bọ́kùnrin sùn bíi èèwo, bíi kókó, bíi igi ajábọ̀ mi là bàbá lọ yàn lákàlà lálẹ́ o. Akálẹ̀ ọmọ ògo o, ìtẹ̀kọ́ ìtẹ̀kọ́ yóò tẹ̀mí àfi ń tẹ̀fà ni. Kání máa sọ pé ọkùnrin ṣe é bá ju tòbìnrin lọ. Ìlànà ìṣẹ̀ṣe wa ó lòdì sí.
Ìyẹn gay àti lesbianism.
Gẹ́gẹ́ ni ìlànà wa lòdì sí, kò ní bẹ́ẹ̀. Ìlànà ìlú oníkálukú náà fi ń ró òkú. Òkú ríró wà.
Òkú ríró wà.
Tọ́dẹ bá kú, ọ̀dà ṣe ètùtù ọdẹ tí ikú ẹ̀ bá lè fura sí wọn. Tómùwẹ̀ bá kú, àwọn òmùwẹ̀ ẹgbẹ́ ẹ̀ wọ́n á ṣètùtù pé ikú yìí ní fura sí. Tọ́lá ṣe máa sọ pé ikú akíní pàkíkọjú, ikú odò
ní pòmùwẹ̀.
Ẹ̀gbọ́n, ikú tó pa Mohbad, tí wọ́n bá ní ká ṣe níyàn traditional, ìlú wọn tó ti wá, òrìṣà ìlú wọn kan wà tí wọ́n ń sìn bẹ́ẹ̀. Tó bá jọmọ ọkọ ní Mohbad, ẹ DNA test wà.
Tí Yorùbá máa ń ṣe.
Tí Yorùbá ń ṣe. wọ́n tó gbé ti kìíní wá.
Yàtọ̀ sí Yàtọ̀ sí táwọn lọ hospital.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ń gbọ́ yín.
Kíní kan làgbàdo ń jẹ, ẹ̀ẹ́dìyẹ ń jẹ kágbàdo tó dé. Purọ́purọ́ kú, ó kú sínú eérú.
Kú sínú eérú.
Ṣìkàṣìkà kú, ó kú sínú ìwọ̀ oòrùn, ìwọ̀ oòrùn.
Kú sínú ìwọ̀ oòrùn.
Olódodo kú.
Olódodo kú.
Ó kú sínú àgógó dẹ. Ó méjì gbalẹ̀kẹ̀, ó fi tẹ́sẹ̀.
Tẹ̀sán.
Adáfún ṣòótọ́ ṣòótọ́ ayé, ó bọ̀ kú fún tòdòdó ọ̀run. Ẹ jẹ́ ká ṣòtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo. Ẹni bá ṣòtítọ́ ṣòdodo, oyún malẹ̀ ń gbé. A nígbàgbọ́ wípé ìwọ tó bá hùwà kàwá jẹ́ láyé mi. Bẹ́ẹ̀ náà ni tí Mohbad ṣe rí. Tó bá jẹ́ pé ikú ẹ̀tànjẹ ló kú, táwọn ẹbí ẹ̀ bá gbà nínú gbàgbọ́ ìṣẹ̀ṣe, tó bá fọ́n oníṣẹ̀ṣe ṣe, òkú àrò.
Àṣírí àwọn tó pa ó
àtú.
Ṣùgbọ́n ẹ sọ pé DNA ni ó ṣíájú, ẹ ló ń là kọ́kọ́.
Mo ní DNA ti wà kó tó di pé wọ́n ṣe ti ìlànà gbajúmọ̀.
Èbó.
Iṣẹ́ mẹ́ta láfọmọ yóò dó ṣe: káforí ẹ̀gún yán, káfídìí ẹ̀ tẹ́lẹ̀, káfàgbódé méjì tilẹ̀kùn gbẹ́ngbẹ́ ìgbọ́yìn, dáfídẹ́ tí sọmọ ògùn, dáfídẹ́ tí sọmọ ọjà, dáfá fún àpẹ́ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìmọ̀bọ lórí gbé yọrí o, ìbálẹ̀ yàn tèmi, ibì kan náà la gbé yọrí. Ìbálẹ̀ yàn tèmi, ibì kan náà la gbé yọrí. Kádàrá ó pàápọ̀ ní ẹsẹ̀ ló máa ń sáré.
Ẹsẹ̀ ló ń sáré, orí òrebì kan.
Tọ́wọ́n yẹn bá mọ̀ pé àwọn gbà pé ọ̀fẹ́ ìdájọ́ òdodo tó lè la ṣe bẹ̀ wọ́n pé mẹ́ta ni ìlànà wa. Àrò méjì ló ń dọ̀ ló ń gbọ́bẹ̀lẹ̀ tó ń yẹ̀gẹ̀. Àrò kẹta ni ìṣẹ̀ṣe àkọ́kọ́ tí wọ́n gbé dànù. Ta ní kọ́ Bíbélì? Ta ní kọ́ Kùránì? Torí àwọn òkú àkọsílẹ̀ wọn ní àwọn ọ̀pọ̀lọ tó dáadáa kọ sórí gbogbo wa náà ní àjọ ní ó ti yé àdúrà wa gbà. Ṣùgbọ́n tó bá fi ti ìlànà ìṣẹ̀ṣe tọ̀, tó bá jẹ́ Mohbad kúkúrú tó fọwọ́ yẹn lẹ̀ kó ipò ọdún 2 3 mú wọn lọ.
Àṣírí ó.
Mo sọ bẹ́ẹ̀ fún ẹ o nígbà tí mo tí o.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbọ̀.
Èmi ò mọ̀ bóyá nǹkan kan wà tí ń jẹ́.
Kò sí oúnjẹ bí tẹ̀tù ọ̀nbọ́n lé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ń gbọ́.
Ọmọ ńlé, ọmọ kan fún Ọ̀rúnmìlà ni, ó dá Ọ̀rúnmìlà ni, Ọ̀rúnmìlà sì pa aṣọ fún un.
Ọmọ ńlé.
Ọmọ iṣẹ́ mi wà níbi tí bá kí fá yẹn, èyí tó bá ń dà mí, ayé gbérekú ni.
Hey.
Bẹ́ẹ̀ ni. Tọ́ pé ojú ti là. Àsán fani Ṣẹ̀tíù ọmọ ńlé ni, ó dá Ọ̀rúnmìlà lórí bẹ́ẹ̀, ọmọ ẹ̀kọ́ ní Ṣẹ̀tíù.
Nínú iṣẹ́ ìwádìí, mo lọ sílùú Ilé-Ifẹ̀, mo wá pàdé àwọn kan. Wọ́n sọ fún mi pé àjẹ́ ni wọ́n. Wọ́n á ní àjẹ́ ni wọ́n, pé ṣé mo lè rí wọn bá sọ̀rọ̀? Wọ́n á ní kí n pé mo lè bá wọn sọ̀rọ̀. Wọ́n á sọ ibi tí wọ́n wà fún mi. Wọ́n á débẹ̀, wọ́n á kí wọn pé, "Ah, ẹ̀yin ìyá o." Wọ́n á ní àjẹ́ làwọn o, pé àjẹ́ gidi ni àwọn, àmọ́ ṣá funfun làwọn. Ṣé àwọn àjẹ́ máa ń fira wọn hàn pàjẹ́?
Ìyá mi àjẹ́, ìyá mi àjẹ́, bàbá mi àjẹ́, èmi fúnra mi àjẹ́, ọmọ àjẹ́ kì í ṣoògùn kò má jẹ́. Ajé afẹ́ pín, ó lọ gbára ẹ̀ láwùjọ ewé olókàrà gidi ẹ̀ òdàkàtà kan ló wà náà. Ìyá àjẹ́ níyà ẹ̀.
Ìyẹn mọ́ mi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Kàngó kàngó sóhun lágogo ń dún. Gúnyángúnyán ayé ò ẹ̀ pa lọ́lọ́ o. Rókàrókà òru ò ẹ̀ dákẹ́jẹ́.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa yíká àgbáyé, ẹ tún kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ á tún máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè má gbò bí ẹni owó ẹ̀kún lórí ohun tá a ṣe táyé fi dúró kunkun. Tó Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò yìí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ kú ọ̀lẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́. Atọ́kù Kúnlé Fásùgbà, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan?
Ẹ̀yin àgbà sọ pé ẹnu oníkàn làá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà làá ti gbọ́ mọ́tá. Àwọn èèyàn ọdún níyà yìí ṣàmọ̀ fọlọ́kọ, ṣùgbọ́n fáǹfààní àwọn tí yóò mọ̀ wá fúngbà àkọ́kọ́, wọ́n fẹ́ mọ̀ púpọ̀ nípa yín.
Orúkọ mi ni Olóyè Ifágbéminíyì Àtàndá Báòkú, Olúwòfà ìlú Ìjẹun, Olúwòfà Ẹ̀gbá Aláké, Olúwòfà Ẹ̀gbá Mẹ́ta àti Olúwòfà gbogbo ìlú Ẹ̀gbá.
Tó Olúwo Ifá Tántálá, ẹ̀yẹ nǹkan kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè mi láti bí iná, torí ńgbà mo wòrò ìmúra yín bẹ́ẹ̀ tí ń bọ̀ lẹ́ẹ̀kan o, ṣé ògbóni ní ni bàbá?
Tààrà.
Ògbóni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ó nídìí tí mo ṣe béèrè, torí àwọn ọ̀rọ̀ kan gbé mi níkùn gbé rùgarùga tí mo sì fẹ́ béèrè wò lọ́wọ́ yín. Ṣé àwọn ògbóni ṣé ní wúlò láàrin ìlú? Torí míyẹn bá gbọ́ pé ògbóni lè yàn, ẹ̀rù wọn bọ̀ pọ̀lọpọ̀ míì.
Ẹ ṣe, àtọkù.
Ibo náà sì tò sí láwùjọ?
Ògbóni kì í ṣe nǹkan ẹrù. Nígbà wàṣẹ, àwọn bàbá wa òní wọ́n ti ń ṣe ìlú wọn nígbà wàṣẹ. House of Rep, House of Assembly wa, òun ni ìlú Ògbóni. Ìdílé ìdílé la máa ń lò. Àwọn tí wọ́n bá jẹ́ pé àwọn ni wọ́n tẹ̀lú yẹn dó, tí wọ́n ṣe takuntakun, a máa mú olúwo, àpènà, Lísà, Ọ̀dọ̀fin àtúnyẹ tó kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n gbà yín lásìkò, a máa fi wọ́n jẹ.
Tí wọ́n bá rí i pé ẹnìkan wá wà tó fẹ́ dàlúrú, kó yẹ wá láti ọ̀dọ̀ Lisa, lágbolé Lisa tàbí lágbolé olóyè kan, wọ́n máa pe bàbá ẹ̀, ọmọ ẹ̀ tó bí ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó lọ ṣe sí ìlú báyìí. Àwọn ìlú yẹn wá fẹjọ́ ẹ̀sùn kọ́ máa fogun jàlú wa. Ẹ ká pè wọ́n, á wá pè wọ́n, talẹ́lẹ́rìí lọ́mọ mẹ́wàá, ṣé ó ṣe bẹ́ẹ̀? Ọmọ á jẹ́wọ́, ìdájọ́ wa rèé o, fọmọ ẹ, ọmọ ẹ yìí fàlẹ́ wọn lọ́wọ́ nílùú tó ti lọ wà tí kò tọ́, kó kúrò nílùú wa, tàbí oyè látà fún ẹ yẹn fìlú fi oyè yẹn yẹ lẹ̀. Tó bá kọ̀ ọmọ yẹn fi oyè, bàbá yẹn fi oyè lẹ̀, àti ọmọ tó gbọ́ lọ fèsì ìdájọ́ yẹn, tí wọ́n pé ìgbà yẹn ni ìdájọ́ òdodo tó wà. Tí a bá ṣe títí tí nílùú, tá a bá ṣe, a ní Supreme Court tó wà láké, tí bàbá wa Aláké orí Ẹ̀gbá tó jó lórí ibẹ̀, táwọn Supreme yẹn náà tí wọ́n yan olórí kọ̀ọ̀kan méjì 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 àtẹlẹ olórí kọ̀ọ̀kan yẹn nílùú gbogbo Ẹ̀gbá, tọmọ wa dájọ́ yẹn. Ẹjọ́ lẹ ni o, ẹjọ́ nǹkan burúkú ni o, ibẹ̀ lọ́tí wá ní ẹjọ́ kú sáké.
Supreme Court tẹ̀ ń sọ yìí, ilé ẹjọ́ tó ga jù lọ tẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni, òun láké wa.
Kì í ṣe ìjọba òṣèlú.
Kíjọba òṣèlú tó dé, òun làwa ti ń ṣètò wa nílẹ̀ Ẹ̀gbá.
òṣèlú
Ìyẹn ló gbóní à ń pa yọ̀bẹ, ọ̀n gẹ́rẹ́ yọ̀bẹ, ọ̀n dájọ́ kú fún yọ̀bẹ.
Èmi rò pé ẹgbẹ́ lògbóni.
Ẹgbẹ́ kọ́ o, ìlú ṣíṣe ni. Bẹ́ẹ̀ni, àwọn ló ń ṣètò ìlú.
Àwọn mi ò ní ó ti àyè.
Wọ́n ní ìlú tó bá sófin.
Ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀.
Ìlú tó fi bá ti wà nǹkan.
Ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ o.
Òfin ìlú tèmi ó yàtọ̀ sí tiẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwọn tó handle òfin yẹn bíi House of Rep, House of Senate and àwọn kan ló ń darí wa.
Bẹ́ẹ̀ni.
Mi máa wò ká ní Nàìjíríà tó bá mélòó?
Ká ní Nàìjíríà.
Population wa.
Ṣe iye wa? Òfegè ni a ò tiẹ̀ lé, ṣùgbọ́n wọ́n fojú bù pé yóò tó bíi 200 Million.
million. Àwọn tó ń ṣètò wa, tó ń ṣètò fún wa, tó ń ṣe káàkiri 36 tàbí state, wọ́n pé 100,000.
lọ́nà 200.
Kò rí bẹ́ẹ̀?
Ẹ purọ́.
Bẹ́ẹ̀ ló ṣe rí nígbà wáṣẹ.
Ẹ ṣeun. Ó dà ní ọ̀wá jẹ́ mi bọ́ sórí ọ̀rọ̀ yẹn nígbà tí mo ti mọ̀ pé ọ̀kan gbòógì ní láwùjọ àwọn ògbóni. Wọ́n ní bí òkú bá kú, bí wọ́n bá fẹ́ rú, wọ́n ní àwọn ògbóni máa ń mọ̀ ń pa ẹ̀ pé wọ́n kì í sáwọn àwọn ológbóni. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Ó sì ní tó bí ìbéèrè yìí, ṣé lóòótọ́ ni?
Òótọ́ kọ́.
Ó dà, ẹ̀yìn ọmọkùnrin kan ló jẹ́ gbajúgbajà olórin o, Ìmọ́lẹ̀ Mohbad, Ìlérí Olúwa ló kọ ẹ̀ ń jẹ́. Àwọn wàhálà kan ṣẹlẹ̀ ṣáájú kó tó kú, títí tó fi kú. Ó kú tán, àwọn awuyewuye kan tún dìde. Àwọn awuyewuye tó dìde yìí, òun náà ni pé ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wípé irú ọmọkùnrin yìí lè kú pẹ̀lú ògo ẹ̀. Ó kú tán, nìràwọ̀ wá bẹ̀rẹ̀ sí í tàn lọ́nà àrà. Aráyé wá ń retí ìdájọ́ òdodo lórí ikú ẹ̀. Ṣùgbọ́n ṣá, àwọn kan wà tọ́rọ̀ yẹn kàn, tíwádìí tó kàn gbọ̀ngbọ̀n, wọ́n ṣèwádìí wọn, wọ́n tì wọ́n mọ́lé. Ṣàdédé ni wọ́n fi wọ́n sílẹ̀ nítorí pé wọ́n rówó gbonídùúró. Nọ́ọ̀sì tó ṣètọ́jú Mohbad, ó sì wà ní àhámọ́ títí di bá a ṣe ń ṣètò yìí lọ́wọ́. Ọ̀gọ̀rọ̀ èèyàn wá ń pé ṣó ti túmọ̀ sí pé ẹni tí ò lówó yóò jẹ̀yà mọ́pọ̀nmọ́pọ́n mọ́ ètí ẹ̀, olówó ṣohun gbogbo tán.
Ìyá ló máa jọmọ tálíkà.
Pé ìyà ni ó jọmọ tálíkà. Wọ́n ń retí ìdájọ́ òdodo. Ìyẹn ló wá ní kí n bi yín léèrè pé tó bá jẹ́ pé kò sí ìlànà ìṣèlú tó wá ṣẹ̀ṣẹ̀ gbòde yìí, ìlànà ìṣèlú tí wọ́n lò látijọ́, irú ìgbésẹ̀ wo ni wọ́n máa ń gbé bírú ìṣẹ̀lẹ̀ ikú tó lọ́wọ́ kan nú báyìí bá wáyé?
Ẹ kọ́kọ́ béèrè question kan lọ́mi atọ́kù.
Ẹni sọlọ́gbò ni òun rókù.
Bẹ́ẹ̀ ni.
Mo ní rárá.
Táwọn kan sọ pé olóògbóni gbọ́dọ̀ Bẹ́ẹ̀ ni, wí bẹ́ẹ̀.
Mo ní rárá, kò rí bẹ́ẹ̀. Ìlànà ìlú oníkálukú náà fi ń ró òkú. Òkú ríró wà.
Òríró wà.
Tọ́dẹ bá kú, ọ̀dà ṣe ètùtù ọdẹ tí ikú ẹ̀ bá ní fura sí wọn. Tómùwẹ̀ bá kú, àwọn òmùwẹ̀ ẹgbẹ́ ẹ̀ wọ́n á ṣètùtù pé ikú yìí ní fura sí. Tọ́lá ṣe máa sọ pé ikú akíní pàkíkọjú, ikú odò
ní pòmùwẹ̀.
Tẹ̀gbọ́ ikú tó pa Mohbad, tí wọ́n bá ní ká ṣe níyàn traditional, ìlú wọn tó ti wá, òrìṣà ìlú wọn kan wà tí wọ́n ń sìn bẹ́ẹ̀. Tó bá jọmọ ọkọ ní Mohbad, DNA test wà.
Tí Yorùbá máa ń ṣe.
Tí Yorùbá ń ṣe.
Yàtọ̀ sí
wọ́n tó gbé ti kìíní wá.
Yàtọ̀ sí táwọn lọ hospital.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ń gbọ́ yín.
Kíní kan làgbàdo ń jẹ, ẹ̀ẹ́dìyẹ ń jẹ kágbàdo tó dé. Ìwéré jẹjẹ ní àti bèrè ń bí question yẹn ti bí mi léèrè rí nípa àyè tìgbà Timothy tí mo ní ẹ̀jẹ̀ Tí mo ní ẹ̀jẹ̀.
Timothy Adégòkè. Timothy pé yóò ń ké, pé yóò sì ké.
Mo ní ẹ̀jẹ̀ máa ké.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sọ́ ń gbà náà kó tó di pé wọ́n ti.
A ò dáfá o.
Kó tó di pé wọ́n tì mọ́lé.
Kò sí ìlú kan tó máa, kò síbi kan tó máa ta èjò aláìṣẹ̀ ẹlẹ̀ tí ò ní ké. Lẹ́yìn tí ọ̀gbẹ́ni tó pa Timothy Adédoyin, àìmọye hòtẹ́ẹ̀lì taṣílẹ̀ ti tú, kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni tí Mohbad ṣe rí. Tó bá jẹ́ pé ikú ẹ̀tànjẹ ló kú, táwọn ẹbí ẹ̀ bá gbà nínú gbàgbọ́ ìṣẹ̀ṣe, tó bá fọ́n oníṣẹ̀ṣe ṣe, òkú àrò.
Àṣírí àwọn tó pa ó
àtú.
Ṣùgbọ́n ẹ sọ pé DNA ni ó ṣíájú, ẹ ló ń là kọ́kọ́.
Mo ní DNA ti wà kó tó di pé wọ́n ṣe ti ìlànà gbajúmọ̀.
Èbó.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ọmọ bá jọmọ àlè, tó bá dijọ́ kẹta, ẹ máa mọ̀. Wọ́n á da omi sórí èrùlé, wọ́n á ṣàṣejẹ fún un, wọ́n á ní kì í yẹ jẹ àṣejẹ yẹn, ó lè jẹ láǹgbà yẹ kíní kan ni. Wọ́n á ní kì í yẹ kó forí gbé omi yẹn wọlé.
òjò Lẹ́ẹ̀mẹ́ta.
Ojú kọ.
Omi tán dà sórí.
Omi ètùtù lẹ́ẹ̀kìní, lẹ́ẹ̀kìní, lẹ́ẹ̀kẹta, tọ́mọ yóò bá sọmọ.
Ọmọ ọkọ.
Tọ́mọ àdìjọ́ kejì, jọ́ kẹjọ, ọmọ yà kú.
Wọ́n wí bẹ́ẹ̀.
Àwọn kan wà náà tí wọ́n pé ọ̀ kì í ṣe èdè wa ló ń sọ, wọ́n á sọ ọmọ yẹn sómi lẹ́ẹ̀kìní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
Tí èsì àwọn làjẹ.
Ìlàjẹ, ọmọ yóò dẹ̀ ní gbọ́mi parí. Adé ẹ̀yọ́ ni tí wọ́n bá sọ lẹ́ẹ̀kìní, alóodò Yemọja gbà. Ó wà lẹ́yìn àwọn tiwa náà, ilẹ̀ Yorùbá wa ní Abẹ́òkúta wa ń bí. Ibi ilé òòṣà wa yìí, tẹ́ bá fún ọmọ tí ó jọmọ àlè lómi inú ilé gbà ńlá, mo lè mú yín débẹ̀ o. Tó bá fún mu, tọmọ yẹn bá lóṣù 3 láyé, bóyá ni. Tó bá búra, tó bá mọmi yẹn, bóyá ni. Ó wà ń bẹ. Tọ́wọ́n yẹn bá mọ̀ pé àwọn gbà pé ọ̀fẹ́ ìdájọ́ òdodo tó dẹ̀ la ṣe bẹ̀ wọ́n pé mẹ́ta ni ìlànà wa. Àrò méjì ló ń dọ́ ló ń gbọ́bẹ̀lẹ̀ tó ń yẹ̀gẹ̀. Àrò kẹta ní ìṣẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n gbé dànù. Ta ní kọ Bíbélì? Ta ní kọ Kùránì? Torí àwọn òkú àkọsílẹ̀ wọn ní àwọn ọ̀pọ̀lọ tó dáadáa akọ sórí gbogbo wa náà ní àjọ ní ó ti yé àdúrà wa gbà. Ṣùgbọ́n tó bá fi ti ìlànà ìṣẹ̀ṣe tọ̀, tó bá jẹ́ Mohbad kúkúrú tó fọwọ́ yẹn lẹ̀ kó ipò ọdún 2 3 mú wọn lọ.
Àṣírí ó
Mo sọ bẹ́ẹ̀ fún ẹ o nígbà tí mo tí o.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà sì rèé lórí ọ̀rọ̀ Mohbad pàápàá, wọ́n tún ń sọ̀rọ̀ nípa ọmọ tó bí, ọmọ jòjò lóhùn, wípé ọ̀rọ̀ ọmọ yẹn náà tó gba ìfurasí pé ǹjẹ́ ló jẹ́ pé Mohbad gan ló da ẹ̀jẹ̀ lé lórí, tó túmọ̀ sí pé ká ní ìlànà ti àtijọ́ tìbílẹ̀ wa ni.
Wọ́n yóò náà ṣe ọmọ ọmọ náà pè náà.
Èkìtì ìpínlẹ̀.
Wọ́n ní ìṣẹ̀ṣe lẹ́kìtì, kọ́ gbé lọ síbẹ̀, kọ́ lọ́ ṣe tuntun ìlú wọn fún un. Tó bá kì í ṣọmọ ni ọmọ yẹn ayé ọdún mọ́ wọn ni, tó bá ṣọmọ ni ẹ̀rú má ṣọmọ Ó dàbọ̀.
Ó dáa, wọ́n ní ifá kan sọ pé ọkùnrin ṣe é bá sùn ju obìnrin lọ.
Ee, atọ́kùn mi fẹ́. Iṣu wẹ́wẹ́ ṣe é jẹpo, epo wẹ́wẹ́ ṣe é jẹṣu, àkàbà ó dùn ún gọ̀ká, òtítọ́ lobìnrin ṣé bá sùn jọkùnrin lọ. Tó bá ń bóbìnrin sùn bíi láyún pẹ́, bíi láyún rin, bíi lárèdè rèdè o. Bó o bá ń bọ́kùnrin sùn bíi èèwọ̀, bíi kókó, bíi igi ajábọ̀ mi là bàbá lọ yàn láàkálà lálẹ́ o. Akálẹ̀ ọmọ ògo ìtẹ̀kọ́ ìtẹ̀kọ́ yóò tẹ̀mí àfi ń tẹ̀fà ni. Tani máa sọ pé ọkùnrin ṣe é bá jùjọ obìnrin lọ? Ìlànà ìṣẹ̀ṣe wa ó lòdì sí.
Ìyẹn gay àti lesbianism.
Gẹ́gẹ́ ni ìlànà wa lòdì sí, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àtọkùn ọbẹ̀ kí sọ̀rọ̀ ju o, kò rí bẹ́ẹ̀.
N tó wá fẹ́ fa ìbéèrè yìí ni pé àwọn kan sọ̀rọ̀ nípa Setiu. Èmi ò mọ̀ bóyá nǹkan kan wà tí ń jẹ́.
Kò sí oúnjẹ bí Setiu, ọmọ ńlẹ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ń gbọ́.
Ọmọ ńlẹ, ọmọ kọfọ Ọ̀rúnmìlà ni, ó dá Ọ̀rúnmìlà ni, Ọ̀rúnmìlà sì pa aṣọ fún un.
Ọmọ ńlé.
Ọmọ sẹ́mi wà níbi tí bá kí fáyẹn yìí tó bá ń dà mí ayé gbérekú ni. Bẹ́ẹ̀ ni tọ́pẹ́ ojú ti là àsọ fani. Ṣẹ̀tíù ọmọ ńlẹ ni, ó dá Ọ̀rúnmìlà, kò ní bẹ́ẹ̀. Ọmọ ẹ̀kọ́ ní Ṣẹ̀tíù.
Ọ̀rúnmìlà kọ́ ni Setiu.
Ó di méjì yẹn.
Ẹni ọ̀hún wá ń ṣàlàyé pé ẹni ọ̀hún ògbóni ní onítọ̀hún, ẹni yẹn sọ pé ògbóni ni àwọn.
Ògbóni yàtọ̀ sí babaláwo. Èmi ṣe fá, babaláwo lèmi, mo ṣe fẹ́ tí lọ́jọ́ yóò gbé ní pápá ní.
Babaláwo ni yín.
Babaláwo ni mí.
Ògbóni ni Olóyè ni yín.
Ògbóni ni mí. Olóyè ni mí nílùú.
Oyè wo ló tún ń bọ̀ lọ́ọ̀kan yìí tẹ́ fẹ́ jẹ yìí?
Olórí ajé gbogbo olú jẹun.
Olórí ajé.
Gbogbo olú jẹun.
Gbogbo ìlú jẹun.
Ìyẹn ló ti ń bọ̀.
Oyè àmọ́rí o bàbá.
Àṣẹ bàbá.
Onítọ̀hún wá ń jẹ́ ó di mọ̀ pé Ọ̀rúnmìlà wípé kò Pé kò léegun.
Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Pé kò léegun, wá ní ìbádàpọ̀ obìnrin àtobìnrin ló dì í pé tí ò fi léegun.
Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà sọ tán ànábì tán ní lẹ́yìn 40 years lànàbì tó wàá gba Islam. Ẹ̀sìn wo lànàbì tí ń sìn?
Kí lẹni máa ń ṣẹlẹ̀ sólódodo?
Purọ́purọ́ kú, ó kú sínú eérú.
Kú sínú eérú.
Ṣìkàṣìkà kú, ó kú sínú ìwọ̀ oòrùn, ìwọ̀ oòrùn.
Kú sínú ìwọ̀ oòrùn.
Olódodo kú.
Olódodo kú.
Ó kú sínú àgógó dẹ. Ó méjì gbalẹ̀kẹ̀, ó fi tẹ́sẹ̀. Adáfún ṣòótọ́ ṣòótọ́ ayé, ó bọ̀ kú tòdòdòdò ọ̀run. Ẹ jẹ́ ká ṣòtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo. Ẹni bá ṣòtítọ́ ṣòdodo, oyún malẹ̀ ń gbé. A nígbàgbọ́ wípé ìwọ tó bá hùwà kàwá jẹ́ láyé mi, ìwọ tó bá ṣòdodo, o máa lọ sọ́run òdodo. Òun lágogo dẹ ìdìgbàlẹ̀kẹ̀.
Ẹ ti ń wọnú ìbéèrè kan tí mo fẹ́ bí yín léèrè. Mùsùlùmí gbàgbọ́ nínú iná jáànámà àti àlùjánnà.
Ó ti ń dáhùn ẹ̀ papọ̀ mọ́ fún ẹ tó pé nínú ìbéèrè ọ̀rọ̀ máa ń gùn lọ, nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Nínú ọ̀rọ̀ máa ń pọ̀ sí.
Bẹ́ẹ̀ni. Kìrìsìtẹ́nì gbàgbọ́ nínú paradísè.
Àwa oníṣẹ̀ṣe a gbàgbọ́ pé ó wà. Tó bá ti ṣòtítọ́, o máa rí ìwà kakọ́ tó kù o. Yìí tí mo dé láyé yìí, mo gbé toko mi kò dá fún yẹn rí. Wọ́n pè ní onípàlà jẹ́ fáìn, ó ń tọ́jú wa, ó ń tọ́jú wa. Gbogbo ọmọdé máa ń tọ́jú ìyẹn. Olótìtọ́ la máa ń rí. Aṣọ tí mọ ìwà ẹ eléyìí, ògùn ẹ máa yọ ọkàn eléyìí, ọmọ dáadáa ni yóò yá ẹnì kọ̀ọ̀kan ní kákùn lọ ẹni mọ̀ làwùsá. Wọ́n bímọ o, ọmọ ẹ̀ ń tọ́jú ẹ̀, gbogbo ìgbésí ayé ẹ̀ dùn. Ìyá ọjọ́ kúdé, ìyá ẹ bẹ̀rẹ̀ sí bukara, ó ń sọ̀rọ̀ kétékété lójú ara màmá yìí, ojú ara ya yìí, wíníwíní dẹ̀ ń jáde lábẹ́ létí, nímú, ní ojú.
Ìdín kọ́hún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, lẹ́gbàá yìí náà ni.
Ìdín ń jáde.
Ọmọ ẹ̀ wá dé Ọmọ ẹ̀ ti jọ lọ́lá káàbò.
Láì tí ì kú.
Ìyá táwa pè ní ah yẹ ibà àwọn káwá wẹ̀ ọ̀rọ̀ àjẹlú tó bá ti wá ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, àwọn ọmọ ẹ̀dẹ́ àfún wa ní kọ́ bá wọn wẹ̀ ya wọn àwẹ̀ yóò yá ọmọ bá dé ojú ti àwọn wọn ní àwọn ń dá wákà wákà kan ń dá yà dáadáa yóò nípa ńlá. Ìwọ lágbájọ, ìwọ àrẹ àyà wa já tó bá kọ̀rọ̀ kò má kà yẹn, ó kù díẹ̀ kò má dákẹ́, ó kà.
Ó sọ ohun tó ṣe.
Ó sọ gbogbo tó ṣe. Ohun àwọn tá à ń fojú rò pé wọ́n burú, wọ́n ń ṣèkà, ó lóun lòun gbé wọn wọ̀, lòun kó sẹ́mi wọn, lòun tó kó má ṣe bẹ́ẹ̀. Ẹ má dá ẹnì kankan lẹ́jọ́. Elédùà Elédùmarè ló máa ṣèdájọ́ fún oníkálukú wa, ṣùgbọ́n káà tó kú o, ìdájọ́ wa rí o, àrí tìjà yẹn o, ṣùgbọ́n bò ó láṣìírí, ikú bò láṣìírí, wọ́n sin gbogbo àdúgbò yẹn lọ bí àtìrẹ o.
Wọn ò lọ.
Wà lọ rú rẹ̀. Ojútọ̀ ọmọdé ní ìran ọmọ ẹ̀ kò ṣẹ́ ń bẹ̀ mọ́. Ó ti yé yín, àdúrà wa gbà. Purọ́purọ́ kú, gbẹ́gbọ́n fáwí.
Bẹ́ẹ̀ni.
Ó kú sínú eérú, èèyàn babaláwo. Purọ́purọ́ kú, ó kú sínú eérú. Ṣìkàṣìkà kú, ó kú sínú ìwọ̀ oòrùn. Kí ló ń pè ní ìwọ̀ oòrùn? Oòrùn tí wọ́n látàárọ̀ ó wá wọ̀, kẹ́nìkan wá kú síbẹ̀, báyìí bẹ́ẹ̀ ṣe máa rí, ó fẹ́ jùlọ lọ. Olótìtọ́ kú, ó kú sínú agogo dẹ, ó fèjì gbà kan rọ́ṣẹ̀ adáfitọ̀tọ̀ ayé pọ̀ fún aṣòdodo ọ̀run. Ẹ jẹ́ ká ṣòtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo. Ẹni bá ṣòtítọ́ ṣòdodo ní má lẹ́ ń gbé. Elédùmarè ni à ń pè ní aṣojú Elédùmarè ní àwọn ọmọlẹ̀ wa, àwọn gbarumálẹ̀ wa, olùmọ̀lá jírin wọn bá ṣe. Ta ni ànábì? Ṣé ànábì lọ́lọ́run ni?
Rárá o.
Ṣé Jésù lọ́lọ́run ni?
Rárá o.
Àwọn ni aṣojú Elédùmarè. Bó ṣe rí nìyẹn.
Tó túmọ̀ sí pé ó wà nínú Ifá náà wípé lẹ́yìn ikú,
ààrẹ dáadáa, Tẹ́jà ń lọ tó jẹ́ pé ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ látàyè yìí dọ́run.
ibì kan wà tẹ́dà ń lọ. Nígbà tá a bá kú,
Bẹ́ẹ̀ni.
níbo là ń rè? Àti pé ó wà ìka o, àti pé ó wà eré o, ibo lẹ̀dá ń lọ?
Ó ṣe àtọ́kù. Ìyẹn ń tẹ́ kẹ́kọ̀ọ́ mi léèrè. Ọlọ́run mélòó ló wà lẹ́kẹ́kọ̀ọ́ mi léèrè?
Ṣọlọ́run pọ̀, ọ̀dà Ọlọ́run mélòó ló wà o?
Ọlọ́run kan ṣo.
Ẹyọ kan náà la mọ̀ tó wà.
Àdàfẹ́ ṣọ́kùnrin náà bóbi náà bàmí léèrè.
Ṣọkùnrin wa lọ lọ́run tó wà.
Ṣé wọ́n mọ̀ bí? Ṣé mi mọ̀ bí?
A máa ń pè ń bàbá wa.
Ta ni Ọlọ́run?
Alágbára jùlọ ni Olódùmarè tí wọ́n béèrè Tí wọ́n béèrè.
Ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí ni Ọlọ́run tí wọ́n lè rí.
N tí fa sọnù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ni Ọlọ́run ó lè rí. Gbogbo àfẹ́ràn pé ìfàsọ bẹ́ẹ̀. Àpẹẹrẹ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ súnmọ́ mi, mo súnmọ́ ẹ. Tó bá di ọ̀la, tó lọ́ máa ní ó yá, Elédùà bá ní ó yá, tó bá yọ ẹ̀mí ẹ kúrò, kí n tó kẹ́mi ẹ tó ṣe tó bá kó tó yọ kúrò, ẹ̀sìn máa gbé mi, mo mi mẹ́nu ṣe gbá yẹ fún lọ́bẹ̀rẹ̀. Tó bá ṣe hẹ́ẹ̀, tó bá tẹ̀lé padà, ẹni máa sọ mi àṣàkọṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ làwọn òkú á yọ orúkọ ẹ̀ tó sọjọ́ mẹ́jọ yẹn.
Bẹ́ẹ̀ni, ayọ̀kú o.
Á yọ kúrò, ẹ̀ làbókù yẹn.
Kò sí ní tí ń jẹ́ ẹ lọ bá pòfẹ́sọ̀ mọ́.
Irọ́ o, ẹ̀ làbólúwo kò sí mẹ́mọ́.
Ẹ lọ bá gómìnà ò sí ń bẹ̀ mọ́.
Ṣáàṣe nígbàgbọ́ àti nígbàgbọ́ nìyẹn náà. Ṣe kìrìsìtẹ́nì nígbàgbọ́ nìyẹn náà?
Wọ́n nígbàgbọ́ bẹ́ẹ̀.
Mùsùlùmí nígbàgbọ́ nìyẹn náà.
Wọ́n gbàgbọ́.
Ẹ lọ gbókù jáde, ẹ òkú kíá, ẹ gbókù jó.
Ẹ já ètè sin òkú.
Ẹ ká ti sòkú. Níbo ló forúkọ ẹ sí? Ta ní forúkọ ẹ? Ẹ̀mí ẹ ti kú ọ̀mẹ́. Kí la wá ń lé? Kí la ń lé tá a wà? Kò sí ohun tó lè jẹ láyé yìí. Bóyá sùpà ni ẹ o, bóyá okó méjì lóní, bóyá kí ọkùnrin méjì lóní ni o, bóyá kò tẹ̀ ní kọ̀kọ̀ rárá o, bóyá kòròfo ni o, kó wá bímọ 40. Tọ́ni kò ṣe dẹ́tẹ̀ mi ṣe dẹ́tẹ̀ kó wá lọ́wọ́ gbogbo ọmọ yèmí ni mo bí. Ìjọ tó bá kúrò àṣírí ẹ tutù.
Bẹ́ẹ̀ ni o.
Torí ẹni tó mọ̀ ẹ́ rí tó fẹ́ mọ̀ ẹ́ àwọlé wọn ni kó lọ́wọ́ ẹ̀, torí ẹni tí kò tó ẹ ló máa wẹ̀ ẹ́, kò ṣe sáìsì ẹ ló máa wẹ̀ ẹ́. President kò lè wẹ̀ president.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà kò lè wẹ̀ gómìnà.
Kò lè wẹ̀.
SCA kò lè wẹ̀.
Kò lè wẹ̀.
Àwọn ọmọ ṣẹ́tẹ̀ ń lé dànù tẹ́lẹ̀ kò lè jùgùn lẹ́gbẹ̀ẹ́ ló máa wẹ̀ ẹ́, ló máa wẹ̀ṣọ fún ẹ.
Tí ò lè jókòó lẹ́gbẹ̀ẹ́.
Tó dúpẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Tí ò tó bá tẹ.
Kí ló wà lé tá à ń pè tá à ń gbin atọ́kù? Torí ẹ̀ tí bá ti jókòó síbi kan, ọmọọṣẹ́ máa ń dé, máa wẹ̀ lépè o, jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà bá kó ilẹ̀ mi, máa wẹ̀ mí. Ẹ̀tí wà ẹ̀tí gbogbo ẹ̀gbẹ́ kò mi ṣeré, ẹ̀gbẹ́ kí lọ́kọ̀ mi ṣeré. Tí n bá wù àkà ẹ̀tí gbá mi lẹ́nu péré, ọ̀gá gbogbo tábí ẹlẹ́rìí ló ṣe yìí o. Ètò kakú sí dáadáa. Ṣe dáadáa wa láti mọ̀ pé afúrára mọ̀ wọ́n dẹ̀ ní burú mọ̀. Ẹ pariwo yẹn wé ni ẹ ẹni máa sọ fún wa.
Ní ò ní wá bẹ́ẹ̀ ni.
Bó ṣe rere wà bá mẹ́, bó ṣe rere wà bá mẹ́. Tèmi nìyẹn. Ọ̀run náwà o, torí kò sẹ́ni tó lọ tó dé rí o, tó wá fún alẹ́ sí pé mo lọ ẹ pa ẹ ṣe rere ìyá rẹ, mo ti lọ ọ̀run rí o, a lè lálá ẹ̀. Mi ò sọ pé kò sọ̀run apàdé o, mi ò kò sọ ní àjọ náà o, ṣùgbọ́n fúnra ara ẹ tó bá wùwà, wàá máa rí pé ìwà dáadáa mo ń wò. Tó bá wà burú, wàá máa rí pé dáadáa ni mo ń ṣe o. Mo tó bá wù àwọn kan, ẹnìkan á gbẹ̀ gbọ́, á fi nǹkan ṣọ́ ẹ, wàá dẹ̀ bá nǹkan ẹ jẹ, á gbẹ́kẹ̀lé ẹ.
Tẹ̀lé ẹ.
Ẹnìkan á wà inú àbáláwo, bàbá mi rúbọ o, akówó fún ẹ, Yorùbá ṣáàjì akówó fún ẹ. Ẹlòmí kò ní rẹ́rán, kò ní rẹ́dí ẹyẹ. Ẹlòmí àníkàní màdúgbò ẹran, àwọn ò bá pẹ́ ẹ dáwọ́ eléyìí. Tó bá pẹ̀rọ yẹn fún malẹ̀ ẹ̀jẹ̀ ní ẹran yẹn, wà á fún gbogbo èèyàn, wà á jẹ. Tó bá fowó lé, inú wọn á dùn. Ẹlòmí kò ní tó máa jẹ táàbù tó fún lẹ́ran yẹn, inú ẹ̀ á dùn. Ẹni ṣètùtù ya tuntun àgbà o, ètò ẹ̀ ti gbà. Àwọn akó ẹran yẹn àkósápò. Ẹni bá ra ọjà tó tajà yẹpẹ̀, kí ló bá gbà?
Owó òkúta.
Á gbowó òkúta. Bó ṣe ní nìyẹn, àdúrà wa gbà, àtọkù.
Bàbá ẹ nípa ti ọ̀rọ̀ ikú yìí náà látúnṣe ń sọ.
Láàlú ògiri oko.
A sì ní kú báyìí.
Àmì bàbá yìí máa sọ̀rọ̀ lọ́nà rárá, ikú ò ṣeun re.
A ní kú báyìí.
Òun ló kápá gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, òun lòótọ́ tó korò jù láyé.
Òun ni.
Bàbá, báwọn èèyàn kan bá kú, wọn a máa tún sọ pé wọ́n rí wọn láwọn bòmíì. Ṣé ìyẹn tún ṣe é ṣe ni?
Ó ṣe é ṣe, torí ẹ̀mí tó jáde yẹn, a ní ìpín, a máa ń yan ìpín. Bí mo ṣe ń lọ yìí o, mo ń lọlé ayé, mo lọ ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí. Ẹ̀gbọ́n mi lágbàáyé, mo ti ẹ ti pín mi lọ́rọ̀ yìí dé o, ṣe lágbàgbé o. Tí bá dé láyé, máa lo ogún ogún mẹ́rin, that's 80.
80 years.
Má dẹ̀ kọ́lé márùn-ún, máa kọ́lé mẹ́fà, máa kọ́lé méje. Ó dàbọ̀ sóróré olùmọ̀sọ́mọ́ alágbára lọ́gùn sí.
Nínú ẹ̀mí ni ó ti kó tó dé èèyàn.
Inú ẹ̀mí nígbà tí Kó tó wá, kó tó yàn pín ẹ̀, à ń yàn pín. Iṣẹ́ mẹ́ta láfọmọ yóò dó ṣe. Káforí ẹ̀gún yán, káfíìdì ẹ̀ tẹ́lẹ̀, káfàgbọ́dé méjì tilẹ̀kùn gbẹ́ngbẹ́ ìgbọ́yìn, káfíńtà tí sọmọ ògùn, káfíńtà tí sọmọ ọjà, káfá fún àpẹ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìmọ̀ bó lórí gbé yọrí o, ìbálẹ̀ yàn tèmi, ibì kan náà la gbé yọrí. Ìbálẹ̀ yàn tèmi, ibì kan náà la gbé yọrí. Kádàrá ó pàápọ̀ ní ẹsẹ̀ ló máa ń sáré.
Ẹsẹ̀ ló ń sáré, orí òrebì kan.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, a Akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
A máa ń yàn pé ìpín wà kádàrà tó sẹ́ni lè kà. Mo sọ fẹ́ anybody, gbogbo ẹni mo sọ fún, kí ni mo kọ sí, kí ni mo ṣe yìí, mo yàgà sí ẹ.
Bẹ́ẹ̀ni, ẹ sọ báyìí sí mi.
Ìyàwó tèmi àti tiẹ̀, okó àbò kọ tó dọ́gba.
Ìlà wọ̀ dọ́gba o.
Bó o bá bímọ 40, kò ní dọ́gba. Kò sẹ́ni lè kà láyé yìí yàtọ̀ sí Elédùmarè, Elédùmarè tó kọ síbẹ̀. Ẹni kan bá lọ bí kan pé mọ́wọ́ rẹ wá àdẹ̀fẹ́ lẹ́rìí ìpín á sọ díẹ̀ nù ẹ̀, àtúndì tó tún wọn ṣe àtúpìyàn tó gbà pé àwọn ìyá mi Òṣòròǹgà àgbọ̀nà wàgú olókìkí òru ọ̀wákàrà arógbàṣọ máa wálẹ̀ tó gbé láyé lọ́wọ́. Lórí tó bá ti yọ pìtàn tó ti dọ̀mọ́ sínú ìyá ẹ̀, mo máa dà inú 16, wọ́n lè sọ mẹ́sàn-án nú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ṣe tutù, tó ń dábàá, tó ń rúbọ, tó ń gbé wọ̀, àjẹkù ṣe mẹ́sàn-án tó kù yẹn.
A jẹ́ pé Ifá fìdí ẹ̀ múlẹ̀ pé àkúdàáyà wà.
Ó wà dáadáa. Ẹ̀mí ẹ bá jábọ́ akóse ẹ̀mí mi á padà lọ, á bímọ. Gbogbo ohun tó yàn yẹn pátá á yàn pé ìjọ tó bá pé yẹn òun náà máa náà ní mọ́. Bẹ́ẹ̀ ló wà.
Ẹlòmíì kì í ṣe pé wọ́n tún wá bí lọ́mọ, á kú níbi ọdún.
Òun náà mo wí, alákòóso ẹ̀mí ẹlòmíì á padà lọ lù mí. Ó wà dáadáa, ó wà.
Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà a máa ń fetí gbọ́ ni, a kì í sábà ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n rí ẹni tí ó ti kú rí, ṣe la kàn sábà máa ń.
Àfetígbọ́ ọ ti sọ rí, ọtí kò ṣẹlẹ̀ sí sáde ọ̀dọ̀ mi rí. Ká ló ṣẹlẹ̀ kú mọ̀ wá mi, máa fi wẹ̀ báyìí pẹ̀lú ìgbẹ́ orí bẹ́ẹ̀. Ẹni tí kú rí yọ sí wa lójú àlá.
Bẹ́ẹ̀ni.
Tó máa ní ká lọ nǹkan báyìí, ká lọ bí báyìí. Ikọ́ ti ṣẹlẹ̀ sẹ́mi rí. Èèyàn kú, adẹ̀ ń lọ bẹ̀, àwọn aláfẹ́ lọ sí. Ó dẹ̀ ní ojúbọ náà là lọ bí báyìí, lọ bí báyìí, má gbé kọ báyìí, má gbé báyìí, ó ti kú, ó tẹ̀lé báyìí. Ebi dẹ̀ gbogbo ẹ̀ mọ́ ń bẹ̀rù lọ́nà ọba fẹ́ yìí, ọbẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, age of 96 kò bímọ. Bàbá yẹn gbogbo ohun tí wọ́n wò pátá òun là bá ń bẹ̀. Ó ní nǹkan fi sí òun nìyẹn o, adẹ̀ fi sí.
Ojú àlá ló sì
Bẹ́ẹ̀ ni, ojú àlá kọ́. Àwọlé afẹ́ wẹ̀ lọ́sọ̀ọ́ gan ní ìrọ̀lẹ́ bá go mẹ́rin márùn-ún. Afẹ́ sùn bẹ̀ mọ́jú. Ìyó ti di alẹ́ tá a dáfá, ó ti sọ ojúbọ lọ ti dáfá, ó gbèdì lọ́bi báyìí. Òbúkọ́kọ́ wà lágbà yìí. Òbúkọ́ yìí ló ń gba abúlé jẹ́ o, àti débẹ̀ àti bá. Ìfà ti sọ àti bá bẹ́ẹ̀. Sọ́dà tó wà. Wà dáadáa. Wà.
Ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín léèrè torí mo rí pé ẹ̀ ń kí àwọn ìyá mi ò ṣòro mọ́.
Ayé pàpẹ́rẹ́ máa gbé gòkè òru.
Ẹ̀ ń kí wọ́n lẹ́ẹ̀kan.
Ṣàrà ìṣòro wọn lè bí mi.
Nínú ìrìn àjò mi, nínú iṣẹ́ ìwádìí, mo lọ sílùú Ilé-Ifẹ̀, mo wá pàdé àwọn kan. Wọ́n sọ fún mi pé àjẹ́ ni wọ́n. Wọ́n á ní àjẹ́ ni wọ́n, pé ṣé mo lè rí wọn bá sọ̀rọ̀? Wọ́n á ní kí n pé mo lè bá wọn sọ̀rọ̀. Wọ́n á sọ ibi tí wọ́n wà fún mi. Wọ́n á débẹ̀, wọ́n á kí wọn pé ẹ̀yin ìyá o. Wọ́n á ní àjẹ́ làwọn o, pé àjẹ́ gidi ni àwọn, àmọ́ ṣá funfun làwọn. Ṣé àwọn àjẹ́ máa ń fira wọn hàn pàjẹ́?
Ìyá mi àjẹ́. Ìyá mi àjẹ́. Bàbá mi àjẹ́. Èmi fúnra mi àjẹ́. Ọmọ àjẹ́ kì í ṣoògùn kò má jẹ́. Ajé afẹ́ pín. Ó lọ gbára ẹ̀ láwùjọ ewé. Olókàrà gidi ẹ̀. Òtúkàtà kan ló wà náà. Ìyá àjẹ́ níyà ẹ̀.
Ìyẹn mọ́ mi.
Sọ pé ìyá ẹ̀ bó ń pè.
Àmọ́ ń pè wọ́n.
Kò ní ẹ lóhùn.
Dáadáa.
Ìyá pè ká gbọ́.
Wọ́n máa ń jẹ́.
Ìyá kúnlé o.
Yóò jẹ́ yín.
Àdìgí. Ìyá àtọ̀dá o. Àdúrà wa gbà.
Pé ó ṣeé ṣe.
Gbogbo wa la, gbogbo ìyá wa pátá la jẹ.
Pé ó ṣeé ṣe Gbogbo obìnrin là Torí àwọn kan sọ pé ah.
Tó lọ ń tọ́ wa. lọ́jà jẹ. Gbogbo obìnrin la jẹ, gbogbo obìnrin la jẹ. Atọ́kùn, àdúrà wa gbà. Àwọn ìyá tèmi kì í jẹ́ oníbọ̀ṣe ń tọ́ mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mo fẹ́ tún mọ púpọ̀ sí ń pa iná ló jẹ́.
Ẹ báwo ni wàá padà wá láàrin ìgbà tí ẹ ṣe gbogbo èèyàn.
Ẹ ṣeun. Ẹ̀yin èyí tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ rèé, ariwo kan sọ wípé àwọn darandaran pé wọ́n ti pọ̀ nínú àwọn igbó wa, pàápàá nípínlẹ̀ Ògùn, wípé wọ́n sì ń ṣàkóbá fáwọn àgbẹ̀ wa, pé kí ni ìrètí wa báyìí nípa ọ̀rọ̀ oúnjẹ, nítorí pé wọ́n ń jẹ gbàgùdá, wọ́n ń kẹ́ran jẹko wa, àwọn àgbẹ̀ ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ torí ìbẹ̀rù bójó ohun tí wọ́n fojú wọn rí. Làwọn kan bá ní àṣé bí Yorùbá lágbára, níbo lágbára ọ̀hún wà, ṣé wọn ò lè lò ní ẹgbọ́n? Ṣọ́gbọ́n kan wà tí Yorùbá Ṣọ́gbọ́n kan wà tí Yorùbá lè Kí ló dé tí Yorùbá ò wá dárúkọ?
Ó sì wà dáadáa dọ́là. Dọ́là, ó sì wà. Wọ́n ti lò rí ní Mọdákẹ́kẹ́, wọ́n ti lò rí ní ọ̀dọ̀ níbàràpá lókè lọ́hùn, wọ́n ti lò rí, ó wà, ó wà.
Ó wá ń káwọn èèyàn kan lára pé
Ẹ ó máa wà, ó máa wà, àti iṣẹ́ lórí ẹ̀.
Iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀.
Ẹ̀ kò sí àbámi.
Ó dà, ẹ ṣeun.
Thank you.
Tó ẹ̀yìn kó dùn púpọ̀ kó pẹ́ tẹlẹ́dùmarè ni bẹ́ńbẹ́nú ẹ̀ tẹ́ láǹfààní láti gbádùn rí fún tòní. Ẹ farabalẹ̀ dáadáa, ètò tún tẹ̀síwájú láìpẹ́ jọjọ. Ẹ má gbé kúrò ńbẹ̀, ìkànnì Yorùbá Gidi TV ni ẹ máa gbé sí ní gbogbo ìgbà láti máa gbádùn àwọn ètò wa tó ń dùn yùngbàyùngbà, tómi alágbàmọ́nà ká yàtọ̀yàtọ̀ mẹ́rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ ní gbogbo ìgbà. Adúgbò lọ́wọ́ yín, bàbá wa Olúwo Ifá Tántálá, Olúwo Ifá ìlú Ẹ̀gbá, bàbá olóyè púpọ̀, torí wọn ó tún joyè tuntun míì láìpẹ́ jọjọ.
Ìlú Ẹ̀gbá. Olúwo Ifá ìlú Ẹ̀gbá.
Ìjọ wo ni oyè yín báyìí káwọn?
On the 24.
On the 24 oṣù Oṣù December.
December.
Okay.
On the 14.
14.
14 December. Ah, 14 December, àwọn tó ń dájọ́ rèé, ọmọ mi ló ń dájọ́.
Ó dáa, kò sí ìṣòro, oyè àmọ́rí.
Alamisi ló bọ́ sí.
Oyè àmọ́rí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire kàǹkà.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tarapon, òun ló ń wá orísun rẹ̀. Ohun tó mọ̀ ní wípé ọmọ Nàìjíríà lòun gẹ́gẹ́ bó ṣe gbọ́, ọmọ Yorùbá sì lòun pẹ̀lú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Màmá Janet Adégbóyèga ní grandma ẹ̀. Ìyá ìyá ẹ̀ yìí ló ń ṣe gbogbo ohun tó lè ṣe láti rí, ṣùgbọ́n tí ò mọ bó ṣe lè kàn sí wọn. Bí ẹ bá mọ Màmá Janet Adégbóyèga tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a ò mọ ìlú tí wọ́n jẹ́ pàtó, òun náà kò sì mọ̀. Ó ti wà lókè òkun, ó sì wù ú láti mọ́lé. Ẹ kàn sí ìkànnì Yorùbá Gidi TV ká jọ jíròrò. Ẹ ṣeun púpọ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.